Anakunla.
Ẹ.
Wá sí tẹ̀sí lónìí.
Ẹ.
Wá sí kẹjẹgbẹ.
Kí ni nǹkan tó rí tó fi sọ bẹ́ẹ̀?
Anakunla.
Ẹ.
Wá sí tẹ̀sí lónìí.
Ẹ.
Ó tabalé.
Ẹ.
Ó taboko. Anakunla.
Ẹ.
Ó tún taba ọmọ sẹ́ tí bá ń gbọ̀gà rẹ̀ lẹ́sẹ̀.
Ẹ, kí ló rí, kí ló rí?
Ó taba. Anakunla.
Ẹ.
Ó tún wá bá àáfà.
Ẹ.
Ọmọ ẹlẹ́kẹ́ tí bá ń gbé àáfà rẹ̀ lẹ́sẹ̀.
Ẹ.
Ó bò náà wì. Ó tún wá taba èmi gan-an. Ó tún ṣéèkì ara tèmi gan-an sí i. Anakunla. Ọlọ́jà rí pẹ́.
Àbá Kamilu, yóò dà fún ọ, yóò dà fún ọ. Sọ lọ́rọ̀ tó sọ inú mi dùn. Àbá Kamilu, kò gbọ́dọ̀ mọ́ rí bẹ́ẹ̀. Ṣé bí wọn náà mọ bí táwa ti kéwú lọ́dọ̀ àwọn bàbá wa ní ìdí Àjàní Bello, Parí ọmọ Musa, Faruku Oníjìpá, Amúnigun, Lánàṣẹ, Ọlọ́rẹ̀, mélòó mélòó la fẹ́ sọ, mélòó mélòó la fẹ́. Mo fẹ́ bí ọlọ́rẹ̀ kankan lẹ́dọ̀ náà. Àbá Kamilu, dákun, ṣé táwọn bàbá yìí tó bá ń ṣe wáàsí, bó wáàsí wọn ṣe máa kilẹ̀ tó?
Wáàsí wọn máa ń milẹ̀ títí títí ni.
Kí wọ́n ní wàá má wọ ọmọ ké wọn táwọn ṣe wáàsí táà ní jẹ́ kí lè fà yá.
Wáàsí gbọ́dọ̀ múlẹ̀ títí títí torí ti ń tabalé, ó ti ń taboko.
Ẹ bó ṣe nínú ẹ, Àbá Kamilu, dákun, má jẹ́ fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀, bá kókò mẹ́ni okun ọwọ́ rẹ, torí mi ti bẹ́ẹ̀ dé yànnà ọ̀dọ̀ tèmi kí n lè sátẹ̀ fún ọ.
Ọlọ́run jẹ́ àdúpẹ́. Anakunla. Anakunla. Mo fẹ́ tọ̀.
O fẹ́ tọ̀, ẹ bá ń kówó kí n máa kà á.
Anakunla.
Ẹ.
Àpọ́njì tí má sì ní pé kí n máa kí n kọ́ fún yín, mo lè ti sẹ́tọ̀ sára.
Ìtọ́pọ̀ Àbá Kamilu, bá ń kówó.
Anakunla, ọlọ́jà rí pẹ́.
Àbá Kamilu. Àbá Kamilu.
Anakunla.
Kí ló dé torí aláṣẹ ayọ̀ ìtàn náà ló ń tàtó báyìí ni. Dákúndákún, ọjọ́ ti lọ dáadáa dáadáa dá àwọn àlejò dúró dé mi.
Anakunla. Ọlọ́jà rí pẹ́. Òdí òní dùn.
Àbá Kamilu.
Ọlọ́jà rí pẹ́.
Òun fẹ́ lọ sí ìgbà wọn náà fi wọ mọ́tò.
Anakunla. Èló lẹ fún mi?
Ẹ àmọ́ múrí márùn mo fọ lóòótọ́, 2001 ní owó jẹ́, èmi náà fojú kà gbà wọn kò lé ọ lọ́wọ́. Àmọ́ nígbà tó kòwó fún mi, mo rí i pé ẹ wá sísì ni mo sì rí pò tí yọ owó tì rẹ.
Ọlọ́run jẹ́ mi yín ogun.
Yóò dà fún ọ.
Mi ìmọ̀ pa ẹja sí báyìí.
Dìdìrì ẹgbẹ́ bàdàn.